مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Alhamdulillah, adúpẹ́ fún ọba Allah, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ débi pé ẹnìkan ó lè máa sọ̀rọ̀ òpin rẹ̀, ọba tí ẹnìkan ò lè sọ ìtàn bó ti ń bẹ pé lánàá ẹni báyìí ló bí Ọlọ́run tí wọ́n á máa sọ̀tàn ẹ̀. Kò sí bí wọ́n ti lè tó nínú ayé, àwọn kan ó sọ ìtàn rẹ̀, àwọn kan ó sọ̀tàn rẹ̀, àmọ́ kò sẹ́ni tó lè sọ ìtàn ọba Allah pé báyìí ló ti bẹ̀rẹ̀ débi pé èèyàn kan ó wàá máa sọ ìtàn pé báyìí lọ́lọ́run ọba àlekè ọlá ni ó parí ẹ̀ sí. Ọba tó ṣe pé níjọ́ tí gbogbo nǹkan bá tán, ó ní kullu mani alayha fanin, gbogbo tí ń bẹ lórí ilẹ̀ pátá ní ó padà tán. Wa yabqa wajhu rabbik zul jalali wal ikram. Kò sí tí ó máa ṣẹ́kù lórí ilẹ̀ tí ó ju ọba Allah bá tó gbọ̀ngbọ́n, tí ó ju òun nìkan lọ. Ọba tí ó máa béèrè béèrè lọ́jọ́ gbé alkiyama, limal mulkul yawm, ta ló lọ láìní, ta ló bá ìní, ta ló lọ gbajúmọ̀ ìní, ta ló lọ́rọ̀ ìní. Kò sì ní sí ẹ̀dá kan nínú ẹ̀dá rẹ̀ mọ́ láyé, àtẹ̀yìn àtàlùjọ náà àtàwọn màláíkà tó lè dá Ọlọ́run lóhùn mọ́. Òun náà ni ó máa dáhùn pé òní o, ìjọba òní kò sí lọ́wọ́ ẹnìkan, lillahi wahidul qahhar, ọba àṣọ tó borí gbogbo nǹkan, ọwọ́ rẹ̀ náà níjọba ìní wà. Ọlọ́run ọba náà lọ́ba tí a dúpẹ́ fún wípé ó ṣọ́ ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa látànádè ní. A kí a kì í, atọrọ ìkẹ́gẹ́ rẹ̀ tí ò lópin tí ò lódiwọ̀n fún aláyé lọ́run Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí àjẹǹjẹ tán rẹ̀ kó máa bá ànábì, ọba ẹni tí Ọlọ́run bá àlékè ọlá tó pè rán níṣẹ́. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa náà, lọ́kùnrin wa àti lóbìnrin wa. Ẹ̀yin ará, ní òní pẹ̀lú ògo Ọlọ́run, ní tá a máa bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni ìmọ̀ kẹ́fín síra ẹni. Àwa fẹ́ rò pọ̀ mọ́ ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lè ní ló ti forí ṣánpọ́n. Àwùjọ wa lè ní kọkùnrin ó kọ ìyàwó, kíyàwó kọ ọkọ, ó ti wá di mẹ́ta sílẹ̀ méjì. Àwọn èèyàn ò tiẹ̀ pé wọ́n tiẹ̀ ronú ẹ̀pẹ́ méjì mọ́. Tẹ́ bá sì béèrè pé kí ló fà á, oníkálukú ò rí nǹkan rí tí wọ́n lè tọ́ka sí ní nǹkan gidi tó ní láárí tí wọ́n lè tọ́ka sí pé òun ló fà á táwọn oníkálukú àwọn táwọn fi láwọn ò ṣe mọ́. Eléyìí wá fà á tó jẹ́ pé lónìí, nínú àwọn nǹkan kan tí a mọ̀ ní destroyer of marriage, the killer of marriage, òun náà ni suspicion, ìmọ̀ kẹ́fín síra ẹni. Mo rò pé ó dàbí pé kí ló dé tíyàwó mi ń lo password tí mi ò mọ̀ sórí fóònù rẹ̀? Ta lọkọ mi ń bá sọ̀rọ̀ látàárọ̀? Ta níyàwó mi ń bá sọ̀rọ̀ tí ń rẹ́rìn músẹ́? Ká wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹni. Ẹnìkan wá gbé ọkọ̀ ó jáde, ìyàwó náà wà, ọkọ gbé ọkọ̀ ó jáde, ìyàwó wá gbé ọ̀kadà wà ń yọ́ tẹ̀lé lẹ́yìn pé ń mọ̀ ibi tí ń lọ. Ọkọ náà rí ìyàwó tó jáde, ọkọ náà wá ń yọ́ ẹ. Ẹnìkan ó ra fóònù, ó ra fóònù fún ẹnìkan pé ẹ máa bá ń fi kámẹ́rà rẹ̀ lójú ọ̀nà. Subhanallah. Àwa trust ara wa mọ́. Tó bá sì ti di pé nínú ìgbéyàwó, gbogbo tá à ń pè ní trust tó bá ti lè fọ́, tó bá ti lè di pé a bá jàǹbá rẹ̀, tá a trust ara wa mọ́, wàhálà ti dé nínú ìgbéyàwó yẹn. Trust ó dà gẹ́gẹ́ bí jígí tá a mọ̀ sí mirror. Tó bá ilé jábọ́lẹ̀ pa ní, tó bá ilé mú fọ́, ẹni tí ó tó ò sí mọ́. Kò sí bí yàn ti lè tó ojú àpá, wọn ní kò ní jojú ara. Suspicion, ká máa kẹ́fín aburú síra wa. Irú aburú wo gan-an ní kó bá ìgbéyàwó? Eléyìí nìkan la fẹ́ rọra dojúkọ, torí pé nǹkan tó ń fa ìgbé ìtúká àti wàhálà oríṣiríṣi, domestic violence ní o, Psychological violence ní o, sexual violence ní o, physical violence ní o, mental violence ní o, oríṣiríṣi àwọn violence tó ń wáyé lẹ́ni tó kó bá ìgbéyàwó wọn lónìí. A fẹ́ wo ohun tí suspicion tó ń gangan tó ń kó bá ìgbéyàwó wa. Ọba Allah tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá, nínú Suratul Hujurat, tá bá lọ wọnú àyà 6, Ọlọ́run dájú kọ àwa tá a nígbàgbọ́ nínú rẹ̀, torí wípé ẹni tí ó lo ìgbésí ayé dáadáa pẹ̀lú ìyàwó rẹ̀ nínú ilé yóò jẹ́ ẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run, yóò jẹ́ ẹni tó fọ̀rọ̀ ọmọ Ọlọ́run, yóò jẹ́ ẹni tó yẹ pé ìyàwó tó fẹ́ tẹ́lẹ̀ náà torí Ọlọ́run ló fi fẹ́. Ọkọ ìyàwó bẹ́ẹ̀ náà yóò jẹ́ pé torí Ọlọ́run ló ṣe fẹ́yàwó, ó sì nígbàgbọ́ nínú Ọlọ́run tòótọ́, ní ìgbàgbọ́ tí ò yingi. Ọlọ́run ní mo pè yín tẹ́ ẹ nígbàgbọ́ nínú mi, yá ayyuhalladhina amanu, mo pè yín olùgbàgbọ́ òdodo, in ja'akum fasiqun binaba'in. Àwọn òbílẹ̀jẹ́ tí wọ́n bá wá bá yín, tí wọ́n mú report kan wá bá yín, wọ́n wá fún yín ní information. Hey, mo rí ìyàwó rẹ, ibi tí mo ti pàdé ẹ̀ ó lágbára o. Ìyẹn ò gbọ́dọ̀ sọ pé ìyàwó ilé nìyẹn pàdé mbẹ̀. Ọkọ rẹ mo rí, ìyẹn ò gbọ́dọ̀ sọ pé ọkọ rẹ nìyẹn pàdé ibi tí mo ti pàdé, kódà hòtẹ́ẹ̀lì ni mo ti pàdé ẹ̀. Àwọn òbílẹ̀ jẹ́ wọ́n máa gbérú àwọn ìròyìn oríṣiríṣi, wọn àmọ́ tó lọ ṣe ń bẹ̀, wọ́n máa gbé wá bá yín. Ọlọ́run ní ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bọ́n bá wá bá yín tí wọ́n wá fún yín nírú information, tí wọ́n wá pòkọ ọ̀bànújẹ́ fún yín, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ṣe kankan nítorí ẹ̀, tẹ́ bá react lé lórí, fatabayyanu, ẹ wádìí ẹ̀ dáadáa, ẹ wádìí ẹ̀ dáadáa, ẹ sure wípé in tó wá fún yín ní information òótọ́ ni kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní react. Ẹlòmíì wá bẹ̀rẹ̀ reaction bú, reaction tó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Bàbá bá yín tó bá wá sọ bẹ́ẹ̀, Ọlọ́run ni ẹ rí pé ẹ wádìí o, torí pé àìwádìí yín antusibu qauman bijahalatin, kó má di wípé ẹni tí wọ́n wá rojọ́ rẹ̀ fún yín, ìyàwó tí wọ́n wá sọ, tí wọ́n wá rojọ́ ẹ̀ fún yín, ọkọ rẹ̀ tí wọ́n wá rojọ́ ẹ̀ fún ẹ, ó wàá máa bá a jà lórí àìmọ̀kan, out of ignorance, tó sì jẹ́ pé nǹkan tán wá sọ yẹn, irọ́ ló wà ní ẹ̀. Wàtúnṣìbí hu àlàmà fa'altum nadimin. Ìgbésẹ̀ tó wà padà wá gbé lẹ́yìn rẹ̀ yóò wá padà wá di ìgbésẹ̀ tí ó di tó mọ kábàámọ̀ lórí ẹ̀. Ẹ wo ọba Allah, Suratul Hujurat àyà 6. Bí èèyàn bá wá sọ̀rọ̀ ìyàwó rẹ̀, àbí wọ́n ló bá ń bẹ̀rẹ̀ sí ní fura pé, ah, ta ni ń bá sọ̀rọ̀, ta ni ń bá rìn, ta ni ń bá ṣe, àbíyàwó ní bá ń fura bẹ́ẹ̀ sọ́kọ, wádìí dáadáa kó tó gbégbèsè, torí wípé ó padà wá di ìgbésẹ̀ tí yẹn ó wà á máa banújẹ́ lórí ẹ̀, látara pé yẹn ó máa kábàámọ̀ pé had I known, kí n bá sì ti mọ̀ ni, n bá ti gbérù ìgbésẹ̀ tí mo gbé yìí. Ẹnìkan ó ń sọ ìtàn ara rẹ̀, ó lóun ń ṣiṣẹ́ níbì kan, wọ́n wá gbé ọkọ̀ fún bíṣẹ́, kò wá sọ kankan fún ìyàwó, ó wà ń lọ ilé, ó gbé ọkọ̀ tuntun ń lọ ilé. Ilé tó wà ń lọ yìí, láti lè lọ fi ọkọ̀ náà surprise ìyàwó ẹ̀, ó wá pàdé ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ tí yẹn jẹ́ obìnrin, ó wá rí ní bus stop tí ń wá ọkọ̀, ló bá pe ẹ̀gbọ́n ìyàwó, ló bá gbé inú ọkọ̀. Ará ilé wọn kan tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó, ó wá rí nígbà tí ń gbé inú ọkọ̀, òun wá gbé òǹtọ̀ òun, ó wá lọ pé, à, ẹ̀gbọ́n ìyàwó mi, ẹ̀yin náà lẹ́kùn ní ìyá fún mi, ò gbọ́dọ̀ já yín bus stop. Ó wá gbé wọn lọ lé, ó wá já wọn lé, òun wá ṣe ń lọ lé tiẹ̀. Ẹni tó rí wọn bus stop, òun ti délé, ó ti lọ sọ fún ìyàwó, ọkọ ò tí ì délé. Ó ní, mo rọ́kọ ẹ nínú mọ́tò. Ìyàwó lọ́kọ òun ò ní mọ́tò. Àní mo rí inú mọ́tò tuntun, mo rí inú mọ́tò, obìnrin ló gbé sẹ́gbẹ̀ẹ́. Ìyàwó náà wá ń retí pé ẹ̀ẹ́n abájọ tí ò tètè dé, ẹni tó wọ mọ́tò gan ti délé, òun tó gbé mọ́tò tí ò dúró bus stop kankan kò tí ì dé, ó kọ́kọ́ bá obìnrin kan lọ gbádùn ni. Bọ́kọ ṣe dé, tọkọ ń yayọ̀ pé, ah, Ọlọ́run ṣe mọ́tò, mọ́tò tó gbé fún mi bí iṣẹ́ rèé, tó yẹ kí ìyàwó máa bá dunnú, ìyàwó ń banú jẹ́ ni pé, ah, irinṣẹ́ ṣìnà tí wọ́n gbé fún lágbájá rèé, obìnrin ní ọmọ èkó ṣìnà ní èmọ̀ ìṣe. Ó wá lọ ra epo petrol, ó wá dà lórí ọkọ̀ tuntun, ó wá sọná sí i, lọkọ̀ bá jó.
Kí ló dé? Ó ní à ìrìn ibú, olórí ibú tí wàá máa fi mọ́tò ṣe nìyẹn. Ẹni tó gbé, obìnrin tó gbé, à ta ló sọ fún ẹ? Kíní kan ló bá dákẹ́. Ẹ̀gbọ́n ìyàwó bá dé níjọ́ kejì, ló bá sọ pé tọ̀, ìyá alágbájá, ta ni mo gbé ń bi báyìí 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 níjọ́ báyìí báyìí? Ní à èmi lọ́kọ ẹ gbé ẹ, ó rí mi bus stop, kódà ó gbé mi délé kó tó di pé ó ń bọ̀, kódà mo ní ó dúró jẹun, kò jẹun kó tó di pé ó ń bọ̀ lé. Ìyàwó bá bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ pé ha, ẹnìkan ló wá sọ fóun, ìyá alágbájá ló wá sọ pé àwọn rí yín bus stop pẹ̀lú obìnrin nínú mọ́tò, ẹ̀yin náà sì délé lóòótọ́, lẹ gbé kọ̀dé, ẹ sì tún pẹ́kẹ́ tó dé. Ẹ wá rí ayà Ọlọ́run, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bàbá dé táwọn òbílẹ̀ jẹ́ tán bá wá bá ẹ tí wọ́n wá ń sọ̀rọ̀ bú, fatabayyanu, rí pé o ṣèwádìí. Kí ni ó náyàwó láti gbé kọlù láti pe ọkọ ẹ̀? Ẹ̀sìkẹsẹ̀ tí wọ́n sọ fún kó wá pe ọkọ, kọ́kọ́ wá ní àtọ́ ọ̀dà tí ẹ mo wà báyìí, ọ̀rọ̀ ò bá yanjú. Bọ́kọ ṣe dé, kó tiẹ̀ bínú, kó dájà lẹ̀, èwo làbọ̀rọ̀ wá lọ sun ọkọ̀? Ó wá lóhùn bínú ni. Awwalu lọ́gádọ̀b murrun, ẹ̀rí àkọ́kọ́ bínú ìmọ̀ kòrò bí ìwọ ni o. Bí yẹn bá ń bínú nísìn, wọ́n ní anger is a small madness, wèrè kékeré ni o, wèrè kékeré ni o. Nígbà tí inú bá ń bíyàn o, ṣẹ̀ríà Ìsìláàmù ti mú àwọn oríṣiríṣi nǹkan tí ó ṣe tí ó fi fara balẹ̀, ó ti mú wá fún. Tó yẹ pé orí ìdúró ni jókòó, wá jókòó ni fẹ̀gbẹ́ lélẹ̀, ó bá yẹ pé kinní ni relax, mu omi díẹ̀, oríṣiríṣi àwọn nǹkan. Ìwọ bẹ̀rẹ̀ sí ní ṣe a'udhu billahi minash shaitani rajim, tó yẹ pé ṣaitani máa fa ìbínú. Gbogbo ohun tí ìbínú máa ń mú wá lákọ̀ọ́kọ́, wèrè ni, bí ìgbà tí yẹn ya wèrè ni, ìwọ ni, poison ni. Wà ákhiruhu anadam, ìwà gbẹ̀yìn gbẹ̀yìn ìbínú àbámọ̀ ni. Ẹwẹ́ ni tó bínú tó sun ọkọ̀. Bẹ́ẹ̀ ni mo tún rí fídíò clip kékeré kan tí wọ́n máa ń sẹ́ndì káàkiri. Ọ̀rẹ́ kan ló tún lọ bá ọkọ, ó lọ bá ìyàwó yẹn, ó lọ bọ́ ọ̀rẹ́ tiẹ̀ nú ilé. Ó wá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé, "Hey, mo rọ́kọ ẹ̀ ń bí báyìí báyìí." Ìyàwó bá dìde sí pé, "Látòní lọ, má dénú ilé mi wá sọ̀rọ̀ ọkọ mi. Bí ó bá ti wù kó rí ọkọ mi, kò sí ní tó kàn ẹ́. Inú mi dùn nínú ilé mi, I am happy with my marriage." Sẹ́wọ̀n pé irú ọ̀rẹ́ wọn ò ní padà wá mọ́? Àmọ́ ìwọ náà tó fẹ́ràn kó o máa gbọ́ ọ̀rọ̀ bú, wọ́n á ń pò kọ ọ̀bànújẹ́ fún ẹ. Suspicion, mo rò pé ó dàbí pé ha, nǹkan ńlá ni. It's a destroyer of marriage. It has destroyed so many marriages. In fact, ó ti mú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n padà ránra wọn lálìkìyàmọ̀ látara pé wọ́n kàn kẹfín, wọ́n kẹfín aburú, wọ́n kẹfín ẹ̀ síra wọn, wọ́n padà wá di tí wọ́n fi ránra wọn lálìkìyàmọ̀. Iyyakum wa dhanna akdabal hadith. Ànábì ní ẹ ṣọ́ra níbi àbá dídá. Mo rò pé ó dàbí ẹni pé, ah, bàbá alágbájá tó tún múra, tó tún wẹ̀ dáadáa, tó jáde ńrọ̀lẹ́ yìí, ah, ọ̀dọ̀ obìnrin ni ó máa lọ. Ah ah, ṣé òun nìkan ló ń ṣiṣẹ́ ni? Òun nìkan ni ó wà ń ṣe overtime? Mo rò pé, mo rò pé yẹn. Ànábì ní ẹ ṣọ́ra níbi kẹ́ ẹ máa dábàá nítòjú yóò tó nítẹ́ ṣú ọ̀n pa ẹ̀. Akdhabal hadith, torí pé ọ̀pọ̀lọpọ̀ ká máa dábàá pé mo rò pé, mo rò pé òun, Ànábì ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ni, irọ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Tó o bá ti di pé o mú báyìí, tó o bá tún mú báyìí gan, ṣàrá Islam tún fi ààyè àtúnṣe lẹ̀. Ṣàrá Islam fi ààyè àtúnṣe lẹ̀ tó pọ̀. Gbogbo ẹni tó bá ti ń kẹ́fín, tó ń kẹ́fín aburú síyàwó àbó ń kẹ́fín aburú sí ọkọ rẹ̀, kó pè jókòó. Yorùbá ní a máa mójú ajé kò ní sọ. Nínú tó fẹ́ da ìgbésí ayé ìyá ńlá wa Aisha rú, àwọn ìkẹfín aburú yìí náà wà nú ẹ̀. Hadisul Ifk, ìtàn tó lágbára púpọ̀ nínú ìgbésí ayé ìyá ńlá wa Aisha, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Suspicion fẹ́ da orin àárín òun àtànábì. Bánábì ti fẹ́ràn rẹ̀ tó, bánábì ti fẹ́ràn rẹ̀ tó, ṣebí wọ́n jọ ń ṣèrìn àjò ni. Níyà ńlá wa Aisha níbi tí wọ́n dúró sí, ó wá wà pressed, ó ní láti lọ toilet. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ilẹ̀ Lárúbáwá, fún gbogbo ẹ̀yin tọ́lọ́ bá ti kádàrá pé ìrìn àjò Madina, ṣe mọ̀ wípé ilẹ̀ ibi tí ò sí gi, tí ò sí kankan, tí ò sí lé, desert ni. Tí wọ́n bá fẹ́ ṣe gá, Wọ́n kọ́kọ́ rìn lọ jìnnà níbi tí wọ́n kúrò níbi tí èèyàn ti lè máa rí wọn. Àbí bóbìnrin bá fẹ́ yàgbẹ́, odidi ìyàwó òjíṣẹ́ Ọlọ́run, ṣé kó wá làdí kalẹ̀ ń bus stop báwọn obìnrin aláìlójútì ìsìn tí máa ṣe? Ẹ̀rọ obìnrin yóò wá rí atán tóbìnrin yóò wá máa tọ̀ níta. Ìyàwó odidi òjíṣẹ́ Ọlọ́run, ó wá rìn jìnnà láti lọ ríbi, láti lọ wábi tí ó ti ṣe gá, away from people's sight. Nígbà tí ó fi ṣe tán, tí ó fi padà débi tí àwọn tí wọ́n jọ rìnrìn àjò wà, gbọ́dọ̀ jẹ́ pé ìyàwó ànábì ni, ràkúnmí tóun wà lórí ẹ̀, wọ́n kọ́lé fún ràkúnmí yẹn, yóò wá jókòó nú ẹ̀ bí àwọn obìnrin ọlọ́lá. Wọ́n kàn gbé àwọn tí wọ́n ń ṣe kínní, wọ́n kàn gbé ràkúnmí dìde, ràkúnmí bá ń lọ. Wọ́n mọ̀ pé ìyá wa Aisha kò tí ì máa bẹ ní inú ràkúnmí tiẹ̀ lórí ẹ̀. Ìgbà tó wọ́n fi débẹ̀, kò bá wọn mọ́. Ha, bó wọ́n rìn bẹ́ẹ̀ nìkan nínú àwọn sàhábà tóun ń bọ̀, ìyẹn ń bọ̀ tiẹ̀, ló bá bá ń bẹ̀ pé ìyá ńlá wa rèé, igbá kan àwo kan. Ìyẹn bá gbé ìyá ńlá wa sórí ràkúnmí, ló bá lídìí ẹ̀ lọ. Làwọn èèyàn bá rí wọn, bá ní, ha, ìyá ńlá wa Aisha, ó mọ̀ tí ń yàn àlè lẹ́nu wọn lọ́hùn. Ọ̀rọ̀ náà bà ànábì inú jẹ́ púpọ̀. Ẹ́ wọ́n ní ta ni àbá fi irú ẹ̀ lọ tínú ẹ̀ ó dùn? Inú òjíṣẹ́ Ọlọ́run ò dùn rárá. Ìyàwó òun náà ń sọ bẹ́ẹ̀, ó wá ń retí àfìgbà tọ́lọ́run fúnra ara rẹ̀ tó sọ áyà kalẹ̀ láti fi vindicate ìyá ńlá wa Aisha. Ẹ dákun, fẹ́ni tọ́lọ́run lè sọ áyà kalẹ̀ nìyẹn. Àìmọye èèyàn bẹ́ẹ̀ ni ọwọ́ yẹn lásán ti túlé ẹ̀. Ọwọ́ yẹn lásán ó ti rán ẹlòmíì lálìkìyámọ̀. Obìnrin míì kàn fura bẹ́ẹ̀, kò mọ irú tó dà wọ́n pọ̀. Bó ṣe fura bẹ́ẹ̀, ó sì lọ fògùn sínú oúnjẹ. Suspicion is a destroyer of marriage. Ẹ má jẹ́ a máa fura, ká máa kíyèsí, ká máa kẹ́fín aburú síra wa. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lòun náà ti padà di ẹni tó lu ìyàwó ẹ̀ pa, nítorí pé kí ni? Ó rò pé ń yàlè tí ò sì yàlè, tó sì jẹ́ pé ọwọ́ pé a béèrè lọ́wọ́ ara wa. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra. Gbogbo ohun tó bá lè fa kí ìgbésí ayé, kígbéyàwó dàrú, ṣẹ̀ríà Islam fẹ́ ká mójútó kó má ṣẹlẹ̀ lọ́wọ́ wa, kó má ṣẹlẹ̀ lọ́wọ́ wa. Ọlọ́run ọba àlékiọlá lọ́wọ́ sí tọ́lák, àmọ́ tọ́lák yẹn, separation yẹn, divorce, it is the last option téèyàn ní. It must have been after all effort has been made. Ẹ ti ṣe gbogbo ìgbìyànjú, kò wá já sí, kò ṣe yanjú mọ́. Bábọ̀ bá ṣe sán, ìyẹn wà ká lórí. Àmọ́ lórí pa kan wá ń kẹ́fín, mo rò pé ìyàwó mi, ẹ̀rọ ọlọ́ọ̀bà kan, àjọ ń sọ̀rọ̀ lẹ́nìí, ó wá ní bí ìyàwó òun bá ti lọ sọ́dọ̀ ẹnìkan tó jẹ́ bí ẹbí ẹ̀, ní tóun fura ni wípé torí pé ẹbí ẹ̀ yẹn ò like òun, kò fẹ́ kó fẹ́ òun gan in the first place, ẹni yẹn ni ó ń jẹ́ link láàrin ìyàwó òun àti boyfriend. Mo ní ṣó dá ẹ lójú? Ó ní tóun fura nìyẹn. Ọ̀rọ̀ ìní nìyẹn, suspicion. Bó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìgbéyàwó náà ó ti forí sọ́pọ́n, ìyàwó ti kókó lé. A gbọ́dọ̀ rí i pé a mú èyí tó jẹ́ òótọ́ that we are very sure of. Kò sí ni lára nǹkan tí ṣèitọ́ọ̀nù máa fẹ́ gboríyìn. Wọ́n ní báwọn ọmọ ogun ṣèitọ́ọ̀nù tó dà sáyé, bóníkálukú bá lọ ń fún ní report, tí kan bá dé tó bá ní à òun ṣe báyìí fún lágbájá, òun make sure kó bẹ̀rẹ̀ sí ní jalè, ṣèitọ́ọ̀nù ní ẹ ó kàn try ni. Tẹ́lẹ̀ bá dé, à òun jẹ́ kí lágbájá bẹ̀rẹ̀ sí ní purọ́, ó kàn try ni. Àmọ́ kan wà dé láàrin ọkọ àtìyàwó, òun kọ́ sí tẹ̀fúríkù láàrin wọn, òun kọ́ separation láàrin wọn, ṣètọ́n ni, ah, ìwọ gangan ni, ìwọ gangan ló try. Iṣẹ́ ṣètọ́n ni òun máa fẹ́ dá ọ̀tá lẹ̀ láàrin ọkọ àtìyàwó ni. Gbogbo àwọn nǹkan tó wá lè fa kí èdè àìyedè ó ṣẹlẹ̀, kóníkálukú kí wọ́n sọ wípé òkété ti tọ̀ sọ́bẹ̀, kóníkálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́, kóníkálukú bá tiẹ̀ lọ, gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni ṣèitọ́n máa ń bá ní sán. Ṣèitọ́n ò fẹ́ kóbìnrin ó dalé ńlé ọkọ. Ṣèitọ́n ò fẹ́ kọkùnrin ó fẹ́yàwó kíyàwó dalé ńlé ẹ̀.
Oníkálukú wa la máa padà síbi pé àà bó o ní a sì fẹ́ lògbésí ayé wa nínú ilé wa gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ìyàwó, tí ó fi máa já sí ìdùnnú, tí ó máa já sí oore fún wa. Ẹ má jẹ́ a máa act lórí suspicion. That is the essence of today's talk. Ká má máa react lórí suspicion. Ká sì jẹ́ni tí ó máa béèrè lọ́wọ́ ara wa. Lóòótọ́, ẹlòmíì bí wọ́n bá ká orí èèyàn mọ́ lọ́wọ́ báyìí, yóò yìí pé kìí ṣe tèèyàn náà ni. Bí wọ́n bá ká ẹlòmíì mọ́ di ìbàjẹ́ báyìí, yóò yìí máa jiyàn pé láyé òun kọ́ ni. Ó lójú ẹni tẹ́ bá níbi ìbàjẹ́, ẹni tẹ́ bá bá ń bàjẹ́ tó sọ pé èmi náà ni, ah, nǹkan míì ti dé. Ìyẹn ti di, ó ti di nǹkan míì, ó ti ní nǹkan míì nínú. Ọ̀pọ̀lọpọ̀ defense mechanism tó lọ ń dá sínú ẹ̀dá náà ni pé tí wọ́n bá mú níbi nǹkan tí ò dáa, yóò máa sọ wípé ah, òun ò mọ̀ọ́mọ̀, òun ò mọ̀ọ́mọ̀. Ká tó wá bá ọ̀rọ̀ débi mi ò mọ̀ọ́mọ̀, ẹ jẹ́ kí ìfúnra wa ní làákàyè. Torí pé gbà tá a bá ti wá ṣe ìbàjẹ́, tá a bá ti ṣe aburú kan tó wá jájó wa lójú tán, tó wá ń béèrè lọ́wọ́ wa, tá wá níṣẹ́ ṣọ̀ìtọ́n ni. Tí ṣọ̀ìtọ́n bá ti sọ fún yàn, àyá Kùránì ni. Tí ṣọ̀ìtọ́n bá ti sọ fẹ́ da ukfur, ó yá lọ ṣe ń tọ́lọ́run ò fẹ́, lọ ṣẹ̀ sí Ọlọ́run, lọ ṣàìmoore sọ́lọ́run. Falamma kafara, Ọlọ́run ní bẹ́ńtọ̀n bá ti wá ṣe, ṣọ̀ìtọ́n ni o, òun ni ó mọ dúró sẹ́gbẹ̀ẹ́, ni ó mọ súfèé fún o. Ẹ gba ojú ẹ, ẹ mi ò jẹ́ gbà á. Ó lè jẹ́ èèyàn, lè wá níwèé èèyàn. Ọ̀rẹ́ kan sọ pé ó ń gbàgbàkúgbà, wọ́n fọ̀bọ lọ̀ ẹ́. Gbogbo ń tọ́rẹ̀ ń sọ yìí tí wọ́n náà dúró kò jẹ́ gbà, ṣèitọ́nì ní ló wà láàárín yẹn ní pàtẹ́wọ́ fún ẹnìyẹn pé yá yá, kò náà mọ̀, kò náà mọ̀, kò náà mọ̀. Ukfur, ó yá, ṣe ń tọ́lọ́hùn fẹ́. Falamma kafara, tí wọ́n náà bá ti wá bẹ̀rẹ̀ sí ní act àbó ń react lórí kinní yẹn, ṣèitọ́n wá ní inni bari'un minka. Tí wọ́n bá padà ń sọ pé iṣẹ́ ṣèitọ́n ni o, èmi kọ́ o, iṣẹ́ èṣù ni o, ṣèitọ́n ni irọ́ o, èmi mọ́ o, èmi kọ́ o, nígbà wo ni ṣé o rí mi rí? Inni bari'un minka inni akhafu Allah rabbal alamin. Ṣé èmi tí mo bẹ̀rù Ọlọ́run? Èmi gba mo sọ fún ẹ bẹ́ẹ̀. Ṣèitọ́n yóò dìnnà yẹn. Kó tó wá dijọ́ tí ṣèitọ́n yóò dìnnà yẹn, kí wọ́n fúnra rẹ̀ kó ronú, kó ronú. Inú ilé wa, ẹ má jẹ́ a máa kẹ́fín aburú síra wa, ẹ sì má jẹ́ a máa spy lórí ara wa. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ibi suspicion ní spy ti máa bẹ̀rẹ̀. Torí pé jọ́ tá a bá ti ń suspect ara wa, jọ́ bá ti ń suspect ara wa, ìjọ́ náà gangan la bẹ̀rẹ̀ sí ní spy lórí ara wa. Ẹ̀rí aya al-Qur'an, Suratul Hujurat, aya 12. Ọlọ́ọ̀bá àlékè ọlá ní yá ayyuhal ladhina amanu, mo pè yín olùgbàgbọ́ òdodo, ijtanibu kathiran mina dhanni. Ẹ jìnnà sí kẹ́ ẹ máa wà suspicious of one another. Ẹ̀rí, kẹ́ ẹ máa fura síra yín, ọkọ àtìyàwó, kẹ́ ẹ máa kẹ́fín ara yín, kẹ́ ẹ máa fura síra yín nínú ilé. Ó dà pọ́kọ mi ṣe ṣìnà, ó dà pọ́kọ mi ò love me, ó dà pé kinní kan, gbogbo oríṣiríṣi kinní yẹn. Ṣẹ̀ríà Ìsìláàmù, Ọlọ́run fúnra ẹ̀ ló ń sọ, ó ní ẹ jìnnà sí kathiran mina dhanni, ẹ jìnnà sí kẹ́ ẹ máa wà suspicious, kẹ́ ẹ máa kẹ́fín síra yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ní ẹ jìnnà sí o. Inna ba'da dhanni ithmun, torí pé lọ́pọ̀lọpọ̀ gbà ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Torí pé irọ́ ní máa sábà wà ń bẹ̀, kò sábà rí bẹ́ẹ̀ ti rò. Ọlọ́run ní lọ́pọ̀lọpọ̀ gbà ẹ̀ṣẹ̀ ni ó máa ń já sí fúnrara yín. Wala tajassasu, ẹ má máa ṣọ́ra yín o. Ẹni tó bá ti wà suspicious yóò bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ẹlòmíì. Ẹlòmíì ń fi, ó ń tap fóònù ẹ̀, fóònù ìyàwó. Tí anybody bá ti pè ìyàwó báyìí, divert ni, yóò bọ́ sọ́dọ̀ ọkọ, yóò ti gbé sétí, yóò fẹ́ gbọ́n tẹ́ni náà ń sọ, kò ní sọ kankan. Ọlọ́run ní wala tajassasu, Suratul Hujurat, àyà 12. Ẹ má máa spy lórí ara yín, ẹ má máa ṣọ́ra yín lọ́wọ́ lẹ́sẹ̀, ẹ má máa ṣọ́ra yín lọ́wọ́ lẹ́sẹ̀. Wala yaghtabu ba'dukum ba'dan. Ẹ sì rí wípé ẹ máa, ẹ̀yin àtọkọ àtìyàwó, yaghtabu ba'dukum ba'dan, ẹ má máa jẹsẹ̀ ara yín, ẹ má máa jẹsẹ̀ ara yín níbi tó ti ń ṣe yẹn pé ẹ à mo mọ pọ́kọ mi ó ń ṣe ṣìnà, èmi náà ẹsẹ̀ mi náà bára lé ẹni bá lẹ́nu alẹ́sẹ̀ ni.
Ṣé òun nìkan ló lẹ́tọ̀ọ́ láti máa ṣe kinní ni? Ìyàwó náà ó bá bọ́ta lẹ́sẹ̀ tí ẹ̀ náà ó bá gùn, yóò bá bẹ̀rẹ̀ sìnà. Ó nítorí pé òun wọ̀n pọ́kọ òun ṣe sìnà tí ò sì dá lójú. Gbogbo ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ ti ń fi ọ̀bẹ yín jẹra yín níṣu òun nìyẹn. Ọlọ́run wá ń béèrè ìbéèrè ní àyà náà, ó ní ayuhibbu ahadukum an yakula lahma akhihi maitan. Ṣàárẹ̀ tó yí pé ọmọ ìyá rẹ̀ tíyàwó rẹ̀ bá kíyàwó rẹ̀ kú ní ìsìn, ìwọ ọkọ, ǹjẹ́ ṣó fẹ́ràn kó wá mú ọ̀bẹ kó wá máa gé ẹran rẹ̀ kó máa jẹ́ bẹ́ẹ̀ kó máa jẹ́, àbí ìyàwó kó náà wá máa gé ẹran ara ìyàwó rẹ̀, ọkọ rẹ̀, kó máa sọ sẹ́nu? Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti ń spy lórí ara wọn, gbogbo ẹni tó bá ti ń wà suspicious of one another, tó wá ń jẹra wọn lẹ́sẹ̀ látara ihun tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run ní ó dà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń jẹ awọ flesh ara ẹnì kejì yẹn. Fakaritumu, ẹ̀yin náà rí pé ara kórìíra ẹ̀, ha, ó rí bákan lára wa, ó rí bákan lára wa. Ẹ má jẹ́ á máa kẹ́fìn síra wa. Bá a bá ṣẹra wa, ṣẹ̀mí bí ẹ wọ́n lòun lògùn ọ̀rẹ́. Bẹ́ẹ̀ kan bá wá bá wa nísìsiyìí tó bá sọ̀rọ̀ fún wa ń pa ìyàwó wa, ẹ sọ pé láyé kò gbọdọ̀ dọ́dọ̀ yín mọ́. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ pọkọ ẹni, láyé kò gbọdọ̀ dọ́dọ̀ yín mọ́. Tẹ́yìn bá ti sọ yẹn fún un, òun ti mọ̀ pé ò gbọdọ̀ wá mọ́. Ẹ̀yin náà wá lè pe ọkọ yín àbẹ pé ìyàwó yín jókòó, lágbájá, wọ́n sọ fún mi pé òun rìnrìn báyìí báyìí, àmọ́ ìfẹ́ tí mo ní sí ẹ àti ìgbàgbọ́ tí mo ní nínú Ọlọ́run àti nínú rẹ, ẹ̀mí mi sọ pé ò ṣe. Tó bá yẹ pé ò ṣe, dákun mọ́ lọ díẹ̀ o. Àwa náà ti kó àti kó àkóyawọ́ nìyẹn. Àmọ́ káwa náà wá máa fi yẹn bara wa nínú jẹ́. Ọdún mélòó láàlò láyé táwọn fi bara nínú jẹ́? Ìgbésí ayé ìgbéyàwó wa, ẹ má jẹ́ á fi suspicion, ìkẹ́fín síra wa, ẹ má jẹ́ á fi bàjẹ́. Ọlọ́run ní ká jìnnà sí ó ní ẹ̀ṣẹ̀ ní o, ẹ̀ṣẹ̀ tó sì tóbi ló wà níbi ká máa kẹ́fín síra wa, ká máa suspicious of one another. It's a very great thing before Allah, very very great thing. Ẹ̀ṣẹ̀ ńlá ni. Bẹ́ẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ìdílé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa ṣe ní ìdílé aláyọ̀ o. Má jẹ́ kí ilé wa ó dàrú. Ọlọ́run má jẹ́ kí ilé wa ó dàrú, má jẹ́ ó fẹ́ dàrú. Gbogbo ẹni tí ilé wọn ń dàrú lọ́wọ́lọ́wọ́, dákun Ọlọ́run, bá wa ránṣẹ́ àlàáfíà sínú ilé wọn. Gbogbo ẹni tí ilé wọn lálàáfíà, dákun Ọlọ́run, má jẹ́ kí ṣèitán, èṣù bí èèyàn, èèyàn bí èṣù, táǹkàṣù tí máa wà ní ọjà, tí máa dáriwó lẹ̀, tí máa dàjàrú, má jẹ́ ó ráàrin wọn wọ o. Tá a bára wa sọ lẹ́ni, tẹnu tó sọ àtẹtí tó gbọ́, Ọlọ́run kó jọ kó má lò ní ìbàlẹ́jọ́ aburú fún wa láyé níjọ́ gbẹ̀ndàlì kìyàmà níwájú Ọlọ́run. Kọ́lọ́run kó dákun kó má lò ní ìbàlẹ́jọ́ aburú fún wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, wa salamullahi alaykum wa rahmatullahi wa barakatuhu.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.